Yeah. Ẹ̀wọ̀n tèmi, mo kí dédé lé pápá, mo kí gbogbo ilé pátápátá. Ẹ wò ó, kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òbí rere. Òbí rere, ṣọ́ra lọ́ra láti máa lu ọ̀rọ̀ òdì fún àwọn ọmọ ẹ̀. Tí àwọn ọmọ bá ṣe ohun tó kù díẹ̀ káàtó, má lu ọ̀rọ̀ òdì, má lu àwọn òdì. Wò ó, àti wípé nínú Bible verse wa lórí message wa lówùúrọ̀ yìí, a sọ̀rọ̀ nípa inheritance. Irú inheritance wo ló fi sílẹ̀, ló fẹ́ fi sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀? Wò ó, ó bẹ̀rẹ̀ láti ìlànà Ọlọ́run, bó ṣe tọ́ wọn sí ọ̀nà ní ìlànà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ kán gbọ́ ẹyẹ ní ìlànà Ọlọ́run, bí ó ṣe mọ̀ wípé yes, tó jẹ́ kán mọ̀ wípé Ọlọ́run exist lóòótọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, tó bá ní owó yìí, tí wealth yìí pọ̀, jẹ́ kí n sọ fún ẹ, lábẹ́ bó ti wù kó rí, àwọn ọmọdé wọ̀nyí, àwọn ọmọ ìbọn ṣe ń dàgbà, níwọ̀nba ìgbà tó bá ti fi ọ̀nà Ọlọ́run tọ́ wọn, tó ti jẹ́ kán ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, gbogbo ohunkóhun tó bá wùn kó ní tó fi sílẹ̀, rántí pé kò sí kankan tá a máa mú lọ. Èyí tó fi sílẹ̀ fún wọn mọ́ èyí táwọn ti ní, tó fún wọn ní education tó dáa, tó dẹ̀ jẹ́ wípé kó number one, ìbẹ̀rù Ọlọ́run yẹn, tó tọ́ wọn sọ́nà Ọlọ́run, tó jẹ́ kán mọ̀ pé Ọlọ́run exist. Wò ó, sórí gbogbo eléyìí tó kù tó níyẹn tọ́lọ́ ní, by the time tó bá àdì ẹ̀ mọ́ fún wọn, Ọlọ́run fúnra rẹ̀ òun ló máa bẹ́ẹ̀ ṣe kí ni, ló máa bẹ́ẹ̀ tó fún wọn, tó á ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n á ṣe dáadáa. Ẹ má jẹ́ ká máa lu ọ̀rọ̀ òdì fún àwọn ọmọ wa. Àyẹn ẹ̀kan. Ìkejì, tọ́ ọmọ rẹ sí ọ̀nà Ọlọ́run, nítorí pé bó ṣe ń dàgbà, wò ó, nígbà tó bá yá, ìgbà kan máa wà, wọn ò ní wà lọ́dọ̀ ẹ̀ mọ́, àwọn náà gbòmìnira tiwọn. Ìlànà tó fi sílẹ̀, inheritance, lára inheritance ẹ nìyẹn. Wò ó, nínú ìwé mímọ́ ta sọ̀rọ̀ lówùúrọ̀ yìí, ó tún wá sọ yìí pé even gan ìwọ tó jẹ́ pé o ò ní wealth tí wọ́n ń sọ̀rọ̀ nípẹ̀, wò ó, Ọlọ́run ní òun á gba wealth àwọn ẹlẹ́ṣẹ̀. He will take the wealth of the sinners and give it to the just. Òun á fún ẹni tó ń ṣe ìfẹ́ tòun. Nǹkan tí Ọlọ́run sọ nìyẹn. Wò ó, tọ́ ọmọ rẹ sí ọ̀nà tó tọ́, má lu ọ̀rọ̀ òdì, má lu ahọ́n òdì fún ọmọ rẹ. Àti wípé ìwọ gẹ́gẹ́ bí òbí, the inheritance that you will leave for your children children, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ Olúwa jẹ́ kó wà nínú ẹ̀. Fi Ọlọ́run síwájú nínú ohun gbogbo. Eléyìí tó kù tó tẹ̀lé, wò ó, Ọlọ́run abẹ́ ètò àwọn ọmọ náà, wọ́n á sì yàn, wọ́n á yanjú, wọ́n á wúlò fún ẹ. Ìwọ gan fúnra rẹ, nígbà tó bá dàgbà, tó lọ, tó ti ń dàgbà, tí àgbà ti dé, ọkàn á balẹ̀ wípé wò ó, wọn ò wà, wọn ò dúró lórí nǹkan tí wọ́n ní nìkan. Àwọn gangan fúnra wọn, wọ́n wúlò fúnra wọn, wọ́n dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run dẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Kò ní jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀, ire o. Tí bá tún máa padà wá, ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé. Èyí ni ọ̀rọ̀ láti inú ìwé mímọ́ láti fi bọ́ wa lórí inheritance tí a lè fi sílẹ̀ fún àwọn ọmọ àti ọmọ ọmọ àti àrọmọdọ́mọ. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run àti ìmọ̀ Ọlọ́run kó máa jẹ́ àkọ́kọ́. Ọlọ́run á bá wa fi eléyìí tó kù kún. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ. Ire o.